Tí ì fọlọ́rì Naomi sílẹ̀ látìmọ́lé o, èyí nípò tóbìnrin náà wà báyìí. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń kọ̀rọ̀ ojú sí ìkéde aṣinilọ́nà táwọn kan gbé jáde pé wọ́n ti tú Olórí Naomi àtàlájì Oríyọmí Hamzat pẹ̀lú ọ̀gá iléèwé Islamic High School Abdullahi Fasasi sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Bókìkí ọ̀rọ̀ yìí ṣe ń kàn láwọn olólùfẹ́ wọn ti ń jó jàgínní yòdò tí wọ́n ń yọ̀ nítorí ohun tí kálukú ti ń retí, tọ́pọ̀lọpọ̀ èèyàn sì ti wọlé àdúrà sí látọjọ́ yìí wá pé kó ṣẹlẹ̀ ni. Bó tilẹ̀ jẹ́ pé ohun táwọn èèyàn ń pòǹgbẹ fún pé kó ṣẹlẹ̀ ni, ọ̀rọ̀ náà ò tí ì rí bẹ́ẹ̀. Àwọn kan ni wọ́n kàn ń kọ́kàn àwọn aráàlú sókè lórí irọ́. Nínú ìwádìí tákéde àríyá ṣe láti fìdí ẹ̀ múlẹ̀ pé wọn ò tí ì yọ̀ǹda àwọn èèyàn náà. Inú ọgbà ẹ̀wọ̀n Agodi ni wọ́n ṣì wà, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti ń fáwọn èèyàn láǹfààní láti rí wọn. Lóòótọ́ lọ́pọ̀ àwọn èèyàn ńláńlá, àwọn ọ̀tọ̀kùlúùlú ti dìde sọ́rọ̀ náà, tí ìlérí sì wà pé nǹkan ò ní pẹ́ ṣẹnure fáwọn èèyàn yìí. Ṣùgbọ́n pẹ̀lú bọ́rọ̀ náà ṣe lọ́wọ́ òfin nínú, yóò ṣòro kẹ́nikẹ́ni tó lè gbégbèsè kan láì jẹ́ pé wọ́n ṣe gbogbo ohun tó yẹ láti ṣe lábẹ́ òfin. Ìwádìí wa fi hàn pé bóhunkóhun yóò bá ṣẹlẹ̀, ìyẹn ni pé tí wọ́n ò bá tú àwọn èèyàn náà sílẹ̀, kò lè wáyé ṣáájú ọjọ́ 13 oṣù kìíní ọdún tó ń bọ̀ tí wọ́n sún ìgbẹ́jọ́ náà sí. Nǹkan méjì ló sì ṣeé ṣe kó ṣẹlẹ̀ tí ìgbẹ́jọ́ náà bá wáyé. Àkọ́kọ́ ni pé níwọ̀n ìgbà tílé-ẹjọ́ májísíréètì ò ti láṣẹ lábẹ́ òfin láti gbẹ́jọ́ náà nítorí pé ó ti lẹ́sùn ìpànìyàn nínú, tó sì jẹ́ pé ilé-ẹjọ́ gíga nìkan ló láṣẹ láti gbọ́ ọ, ó ṣeé ṣe kí wọ́n taari ẹjọ́ náà sílé-ẹjọ́ gíga láti jókòó lórí rẹ̀ lọ́jọ́ yìí. Bí wọ́n bá sì tètè ṣètò tó yẹ, ìrètí wà pé ìgbẹ́jọ́ náà yóò wáyé nílé-ẹjọ́ gíga lọ́jọ́ yìí kan náà. Nǹkan kejì ni pé ilé-ẹjọ́ gíga lè fún wọn ní bẹ́ẹ̀lì láti máa wá jẹ́jọ́ látilé bí wọ́n bá jókòó lórí ẹjọ́ ọ̀hún, nítorí ẹ̀sùn tí wọ́n lè torí rẹ̀ fún wọn ní bẹ́ẹ̀lì ni, táwọn èèyàn náà yóò sì bọ́ kúrò látìmọ́lé ọgbà ẹ̀wọ̀n. Agbẹjọ́rò wọn ni wọn ó fọ̀rọ̀ náà lé lọ́wọ́ tí ó máa lọ sí kóòtù lórúkọ wọn. Èyí làwọn èèyàn ó máa dúró dè. Bákan náà níjọba ìpínlẹ̀ tàbí ìjọba àpapọ̀ lè lágbára wọn lábẹ́ òfin láti pàṣẹ tó yàtọ̀ síléyìí fún ìdásílẹ̀ wọn, pàápàá jùlọ nígbà tọ́rọ̀ náà ti lọ́wọ́ ìjọba àpapọ̀ nínú, pẹ̀lú báàrẹ Tinubu ṣe ti pàṣẹ pé kọ́gàá ọlọ́pàá pátápátá ńlẹ̀ wa Káyọ̀dé Ẹgbẹ́tókun gbégbìmọ̀ dìde láti wádìí ìjàmbá tó ṣẹlẹ̀ ńbàdàn ọ̀hún. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, àwọn tó lọ́ọ́ ṣàbẹ̀wò sáwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n náà ní ipò tí wọ́n wà kò dáa rárá. Ọ̀gá iléèwé Islamic High School kò tiẹ̀ fi bẹ́ẹ̀ mọ ohunkóhun nípa ètò yìí tiẹ̀ ju pé ó fáwọn èèyàn náà láǹfààní láti lo iléèwé ọ̀hún lọ. Akéde àríyá gbọ́ pé ọ̀tọ̀ níbi tí wọ́n fẹ́ lò fẹ́tọ̀ ọ̀hún tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé ibẹ̀ kéré káàyè lè gbà wọ́n kó má sì sí àkọlùkọgbà tó wá padà wáyé yìí ni wọ́n fi lo iléèwé náà, nítorí ó wà nítòsí ibi tí wọ́n fẹ́ lò ní Báṣọ̀run tẹ́lẹ̀. Nínú gbogbo ìṣẹ̀lẹ̀ ọ̀hún, nǹkan kan náà ló pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ tí wọ́n fi dèrò kóòtù, tí wọ́n sì wáá padà dẹni tó ń sọgbà ẹ̀wọ̀n láì pànìyàn. Òun náà sì ni pé wọ́n ṣoore. Oore àtàánú ló dibi tó gbáwọn èèyàn náà dá tìmọ́lé. Lóòótọ́ ọkùnrin yóò ṣe bí ọkùnrin, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n rí olórí Naomi ni wọ́n ń sọ pé ipò tó lórí láàfin Ògúnwùsì tẹ́lẹ̀ náà wà kò dáa rárá. Wọn lóbìnrin náà ti rù, ojú rẹ̀ kò fanimọ́ra rárá bó ṣe máa ń rí tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀rín jìnnà sẹ́ẹ̀kẹ́ rẹ̀. Olórí Naomi kò jẹ, bẹ́ẹ̀ ni kò mú látìmọ́lé ọ̀hún. Àdúrà ṣáá ni wọ́n ló ń gbà tó sì ń ka Bíbélì. Yàtọ̀ sáwọn tó ti ṣàbẹ̀wò síbẹ̀, ìyá rẹ̀ pàápàá fìdí èyí múlẹ̀. Ó ní olórí náà kò jẹ, bẹ́ẹ̀ ni kò mu. Obìnrin yìí ní gbogbo bóun ṣe ń bẹ̀ tó pé kó jẹun, olórí Naomi ò dáhùn. Oníṣẹ̀lẹ̀ náà kó ìbànújẹ́ ńlá àti ọgbẹ́ ọkàn bá a. Wọn lóbìnrin tó fẹ́ràn àwọn ọmọdé gidigidi náà ti lẹ́jẹ̀ ríru. A gbọ́ pé kí wọ́n tó gbé lọ sílé ẹjọ́ ní kinní náà ti bẹ̀rẹ̀, nítorí màmá rẹ̀ sọ pé ọjọ́ táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lárẹ́wọ̀ obìnrin náà ti dìgbò lulẹ̀ níwájú wọn, tí wọ́n sì gbé lọ sílé ìwòsàn. Àbálọ àbábọ̀ àyẹ̀wò tí wọ́n ṣe fún un lọ́sibítù àwọn ọlọ́pàá tó wà ní Ẹlẹ́yẹlé ńbàdàn tí wọ́n gbé e lọ ni wọ́n ti sọ pé ìfúnpá rẹ̀ ti ga, kò sì wálẹ̀ títí tí wọ́n fi gbé e lọ sílé ẹjọ́. Bẹ́ẹ̀ làwọn tó rí i sọ pé kinní náà ṣì ń bá a jà títí dásìkò yìí ni. Oríṣiríṣiì nǹkan ló lè fàbànújẹ́ àtẹ̀dùn ọkàn fọlọ́rì Naomi lórí ipò tó bára rẹ̀ náà. Àkọ́kọ́ ni pé oore ló fẹ́ ṣe, èrò rere ló ní lọ́kàn, àwọn tó kù díẹ̀ káàtó ló fẹ́ ràn lọ́wọ́. Èyí kì í sì í ṣègbà àkọ́kọ́ tó máa ṣe é. Inú rẹ̀ ò lè dùn rárá pé oore tóun fẹ́ ṣe ló gbóun dátìmọ́lé ọgbà ẹ̀wọ̀n. Yàtọ̀ síléyìí, látìgbà tí gbogbo èèyàn ti mọ obìnrin tó rẹwà dáadáa yìí kò dáràn rí.
Kì í jà, kì í fàjàngbọ̀n, nítorí irú àwọn nǹkan tó lè sọ èèyàn dèrò àtìmọ́lé rèé. Nígbà tírú eléyìí kò wáá ṣẹlẹ̀, títọ̀ nǹkan déédéé bára ẹ̀ níbi tí kò rò lójijì, kò sí kínú ẹni bẹ́ẹ̀ má bàjẹ́. Bákan náà ló jẹ́ pé olórí tí wọ́n ti ń bá níbi gíga, ipò gíga láàrin àwọn ọlọ́lá àtàwọn ọ̀tọ̀kùlú, kó kàn wá déédéé dẹni tí wọ́n ń tì mọ́gbà ẹ̀wọ̀n, kò sí kírú ẹni bẹ́ẹ̀ má ronú rárá. Nígbà tákọ̀ròyìn Punch ń béèrè lọ́wọ́ ìyá náà bóyá wọ́n ti lọ bọ́bọ̀ Ògúnwùsì fúnrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí, obìnrin náà ní òun ò lè sọ̀rọ̀ púpọ̀ lórí eléyìí o, nítorí ọ̀rọ̀ mọ̀lẹ́bí ni, àti pé àna làwọn sì jọ jẹ́. Òun sì mọ̀ pọ́ba náà yóò sì máa sapá rẹ̀ láti rí ipòbìnrin náà jáde níbi tó wọ̀ ọ̀hún. Ìyá Naomi ni a ò tiẹ̀ nílò láti ṣẹ̀ṣẹ̀ sọ fún un pé kó ṣe ohunkóhun kó tóó lè ṣe é, nítorí pé ìyá ọmọ rẹ̀ lẹni tá à ń sọ yìí, òun pàápàá ó sì ní fẹ́ kíyàwó rẹ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n. Gbogbo ohun tó bá wà níkápá rẹ̀ ni yóò ṣe láti rí i pé olórí Naomi jáde. Ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá ni wọ́n ti ń ṣàbẹ̀wò sólórí lọ́gbà ẹ̀wọ̀n, ṣùgbọ́n tó jẹ́ ìdákọ́ńkọ́ ni wọ́n ń ṣe é. Àdúrà làwọn olólùfẹ́ olórí Naomi àti Alhaji Oríyọmí Hamzat ń gbà pé kọ́lọ́run kó wọn yọnu wàhálà náà. À ń fi àsìkò yìí rọ ẹ̀yin olólùfẹ́ wa láti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Ẹ subscribe, kẹ́ ẹ sì like àwọn iṣẹ́ wa. Àjọṣe wa ò ní bàjẹ́ o.